Yẹn, especially ẹ̀yin kábíyèsí, bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ẹ má jẹ́ kó yẹ pé ẹ máa lọ síta, wọ́n máa sọ òkò pa yín.
Ó eléyìí ga.
Ẹ má jẹ́ kó dàbí pé bóyá òkò ló máa fi lé yín kò ń party àbí pure water. Tó bá tẹ̀ ju pure water, kẹ́ dúpẹ́.
Wọ́n bá shell èèyàn, wọ́n bá fún yàn ní bọ́jú ogun gbọ́ ara èèyàn, you go shake body. Wọ́n náà máa lé àwọn ọba wa lóko. Ó tẹ̀ tí wàá da ṣé ibi táwọn ọba wa tí wọ́n jábọ́, tí wọ́n di ẹ̀kọ́ ajá sí ni àwọn ọba wa ti ré bọ́ọ̀lẹ̀ gan o. Ogun gbọ́dọ̀ máa lẹ̀ yín lóko. Ṣáwọn ọba ti ń ṣe union ni? Wọ́n ti ń ṣe NURTW. Ó ga. Ẹ fìdílé kàbíkà wà nǹkan fìdílé. Ó long gan, máa play fún fídíò fún yín. Ó máa yẹ wọn máa shell ọba lóko, ọba máa pick race ìjà shelling àwọn ọmọ oró. Ẹ bá bẹ̀rẹ̀ shelling nílẹ̀ Yorùbá, àwọn ọmọ ṣùgbọ́n àtún wọlé níbi tẹ́bi tí ń pa àwọn ìyá yẹn tí wọ́n rọ́jà lọ o. Àwọn ìyá yẹn rọ́jà ta o. Àwọn ṣùgbọ́n àtún wọlé, wọ́n tún máa gbà lára àwọn ìyá yẹn, wọ́n máa fọ́ àwọn èèyàn mọ́lẹ̀, wọ́n máa gbà tára wọn. Àbí ṣé ìtẹ́fẹ́ máa ṣe fún alẹ́ Yorùbá lélẹ̀? A ní ká dá dúró, ní ká má dá dúró. Ẹ ṣé ìtẹ́fẹ́ máa ṣe fún alẹ́ Yorùbá lélẹ̀? Ẹ bá dá dúró, tójú bá kun ojú ọba tó bá wà láàrin ṣe wọ́n máa ṣàlàyé fún, máa pè yín. Ọ̀yà MC Olúọmọ Ṣégò báyìí ẹ ṣe ní ẹyìn kan fẹ́ẹ̀yàn kan, yàrá kan fẹ́ẹ̀yàn kan, ọmọ kan fẹ́ẹ̀yàn kan. Ẹ ṣe bẹ́ẹ̀ kéèyàn kan má lọ máa da blanket bo ara lásán láì sí nǹkan kan lẹ̀, kéèyàn kan máa ṣe foursome, threesome. Ọba alẹ́ ti kẹ́ ẹ̀. Ó yá, ẹ jẹ́ ká lọ sínú ètò wa, lọ wo ètò Yorùbá Wuyì. Lórúkọ tèmi, Yorùbá Wuyì ni mò ń jẹ́. Má dalẹ̀ Yorùbá rú fún wa o. Ebi ń pa àwọn ìyá wa lẹ́kọ̀ọ́. Báyìí ti dún lẹ́kọ̀ọ́, máa dún káàkiri gbogbo Nàìjíríà ni. Ẹ̀yin náà mọ̀ o, ẹ mọ̀ o, ẹ mọ̀ o. Ẹ má bèkó jẹ́, má balẹ̀ Yorùbá jẹ́. Bàbá Tinubu, ẹ̀yin ọba, Alhaji Wasiu Ayinde, ọlẹ́yìn náà nípa níbẹ̀. Ẹ pa àwọn guys papọ̀, ẹ bá wọn sọ̀rọ̀. Ta ló máa làbújá? Ta ló máa dúró lẹ́kọ̀ọ́? Ó yá, ẹ jáwọ́ fún fídíò. Mustapha Sego náà ti sọ̀rọ̀ o. Onírọ́ ló wà ń bẹ̀ o. Ó tún kọ Mohbad pàápàá. Ẹ wọnú agbami ètò ẹjẹ́ àríran o. Yorùbá gan o. Ìjà MC Tafa Sego yìí, NURTW, ó ti ń kan àwọn ọba. Kódà ó ti kan Alhaji Wasiu Ayinde Marshall. Ah, Síkírù Síkírá, ó ti pẹ́ látàyè alálùmọ́lẹ̀, ó ti kan Alhaji Wasiu Ayinde náà sìn nílẹ̀ Yorùbá o. Ó ti di gbas gbos gbos gbas, Yorùbá sí Yorùbá. Bàbá Tinubu, ẹ̀dẹ̀ ń wò fídíò yìí long o, máa play everything fún yín. Tafa Sego náà ti bọ́ta, Mustapha Sego ti sọ̀rọ̀. Ó lọ́rọ̀ tó ń lọ níta, ó nírọ́ ni o, ó ní kò jọ. Máa play ẹ̀ fún yín. But bàbá yìí, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn shock mi gan. Ah, àwọn ọba, ẹ̀yin ọba wa, ṣe bẹ́ẹ̀ ti rí Yorùbá Wuyì. Mo wà nínú òyìnbó, nínú òtútù, mo ń ta aṣọ òkè, fìlà aṣọ òkè, mo ń distribute ẹ̀ káàkiri láti gbé àṣà wa lárugẹ. Yet ẹ̀yin ọba wa, ẹ mú àṣà wa, ẹ̀ ń tojú ẹ̀ mọ́lẹ̀. Ẹ wo ọ̀rọ̀ yìí ṣe tèmi fẹ́ dá sí. Ẹ̀yin tẹ́ bá jẹ́ ẹ̀yin ọba, bóyá ẹ ń bá wọn ṣe NURTW ni o, àbẹ́ ẹ jẹ́ bàbá àṣàlẹ̀ fún wọn, ẹ pè wọ́n pọ̀. Bàbá Bọ́lá Ahmed Tinubu, káwọn náà sọ̀rọ̀, kó fi gígùn àbọ̀mọdé fi irin gún ni. Báyìí báyìí ni kẹ́ ẹ ṣe. Tó bá bẹ̀rẹ̀ ìjà, ìjà union ò kì í rọ̀. Àìmọye tó lọ sọ́jà tó máa fara kó bọn, àìmọye ọmọ tó lọ sí sùkúl tó máa fara gbà bọn. Mélòó ni Fúlàní pa wá kù? Fúlàní wọ́n ti fẹ́ pa ìdajì wa tán. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá yìí ná. Ẹ jẹ́ ká gbọ́ délẹ̀, ká gbọ́n tó ń sọ.
Jókòó bọ́kàs.
Lágbára
ẹjọ́ ń sún tó ń dé sílé ẹ̀.
Ṣe máa dà lórí.
Yà, ẹ kálẹ́ o.
Kálẹ̀, akínyìn o.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ mi. Ṣe rí àwọn kankan wà tó jẹ́ kàyéfì, tó dẹ̀ tó jẹ́ nǹkan tó yẹ pé ó ń irritate yàn. Àwọn ẹ̀dá kan wà, àfibiṣólóore ni wọ́n. Ẹ jọ, tá bá wo àwọn nǹkan bí oríṣi bí méjì sí mẹ́ta ta lè sọ pé ókè o, kí ni nínú system wa yìí, kí ni Olú Ọmọ ti ṣe?
Ó ga o.
Mi dárúkọ Legacy lẹ́ǹkan. Anybody, àwọn míì mọ̀, àwọn tó mọ̀ wà. Legacy yìí, òun la jọ bẹ̀rẹ̀ struggle nígbà táwọn àgbẹ̀dẹ lọ̀gá tajọ́ ń ṣe, tajọ́ ń fa wàhálà orí àgbẹ̀dẹ lọ̀gá pé kólú ọmọ lè jẹ state chairman ní Legacy kúlé. Legacy wá kú.
Má ṣe.
Ìyàwó Legacy, bóyá lè ní í ṣá lẹ́ni tí mò ń sọ̀rọ̀ yìí o, bóyá ó lè rí 1,000 àbí 10,000 gbà lọ́wọ́ Olú Ọmọ.
Ṣóyè yín? Ṣùgbọ́n o, Ìyàwó ẹ̀ Mohbad ló kú o.
Yé yín.
Ọ̀gá wa ó lọ fún ìyàwó Mohbad ní 3 million.
Ọ̀gá wa, ọ̀gá wa.
But ẹ̀ńtájọ́ ń ṣe struggle báyìí gangan lórí ọ̀rọ̀ union yìí gangan, ó kú sẹ́nu ìjà, sẹ́nu iṣẹ́ yìí, wípé afẹ́gbaṣẹ́ yìí, afẹ́gbaṣẹ́ yìí, tíṣẹ́ yìí dẹ̀ ti bọ́ sí wa lọ́wọ́. Ìyàwó Legacy ò tí ì gba 10,000. Ìyàwó Legacy ò tí ì gba 10,000. Likewise, Legacy dẹ̀ fọmọ́lẹ̀ fún ìyàwó ẹ̀, wọ́n máa jẹ, wọ́n máa mú, ìyàwó náà máa wá nǹkan tó máa ṣe. Ẹ rí i pé ilé ayé yìí, kéèyàn máa wọ ẹ̀yìn wò tó bá fẹ́ tẹ̀lé yàn. Èèyàn tó bá fẹ́ tẹ̀lé good leader, tó bá fẹ́ tẹ̀lé, kó wò dáadáa kó tó tẹ̀lé. Ẹ máa wò ó, a máa sọ fún wa wípé ìsólé mi, èmi nìkan, kéèyàn máa fi rí ẹ kó máa fi wé Ọlọ́wọ́n ọba. Ṣùgbọ́n o, gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn ẹ̀, especially ẹ̀yin kábíyèsí, bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ẹ má jẹ́ kó yẹ pé ẹ máa lọ síta, wọn máa sọ òkò pa yín.
Kábíyèsí Ọlọ́run. O kò fáwọn kábíyèsí ó ṣòkè.
Ẹ má jẹ́ kó dàbí pé bóyá òkò lọ́mọ máa fi lé yín kò pàtí àbí pure water.
Ah, irọ́ o, ẹ má jẹ́
Tó bá tẹ̀ ju pure water, kẹ́ dúpẹ́. Ṣé wá rí ìwọ Wàsíù Àyìndé yẹn?
Màṣá.
Orí ẹ̀ gangan ni mo ṣe padà wá. Èkó ló gbé, Èkó ló bí púpọ̀ náà àwọn ọmọ ẹ̀ sí Lagos Island yìí. Àmọ̀gbà tó ń gbé lọ́dọ̀ káṣẹ́ pélé wúrà.
Irú tàn burúkú o.
Gbogbo ìgbà tó ń gbé lámùtọ́, àmọ́ ìgbà tó kú òun bẹ́ẹ̀ tó di pé ó lọ sọ́kọ́ta, but gbogbo ohun tó gbé ẹ láyé yìí, Àgàràwú lọ́ bí èmi sí o.
Tìrálẹ̀ ọmọ àgbà.
Àwọn Súlè ẹ, bọ̀dá Súlè onígbàjọ, àwọn lọ gbé ẹjọ́ náà lọ jẹ́ orí àwọn àbúrò wọn kò pọ́n wọn lé.
Èèyàn pọ̀.
Ṣùgbọ́n mo kàn mọ kíní kan dá mi lójú pé Wàsíù Àyìndé, ẹ máa jẹ ìyà, ẹ̀yà máa kó sójà. Ṣẹ̀dá àwọn ọmọ pò tẹ̀ kó sẹ́yìn ní play yẹn, wọ́n kéré o. Láti sí ìlọ, sójà ní kẹ́ máa kó, ó máa jẹ ìyà.
Ẹ má dogun lẹ̀.
Ó ní ó gba kiri, ó gba olórí ẹbí, ó gba olórí ọmọ ọba Ìjẹ̀bú. Ẹ ṣé station máa lò nílé gbà lọ́wọ́ aṣáájú? Ìwọ lọ gbà wò, lọ gbà wò kárí ẹ. Bára bá ṣe ní wá sí náà láyé máa fara ní ẹ. Wàláì Wàsíù Àyìndé, tára bá ṣe ní wá sí náà làṣà àwọn náà ṣe máa fara ní ẹ, nítorí pé tó bá gbé nira wọnú gbèsè ayé wa, a máa gbé wọnú tiẹ̀ náà.
Ga o.
Tí o bá jáwọ́ nú nǹkan tó wà nílẹ̀ yìí, o ti ń ṣe, o ti pẹ́, ṣùgbọ́n eléyìí ló máa fi ṣàṣemọ́.
Ẹ má yẹ ó le tó yẹn nà.
A máa ní ẹ lára. Tó bá wùn ẹ́ wò mí ni kò gbé sí ìhun tí mo sọ yìí, máa sọ níwájú anybody, nítorí pé ara ni àwa bá a ṣe wà yìí.
Ara ní Ọlọ́run fara ní.
Nítorí pé ẹni tẹ́ fẹ́ dá padà yóò ti fara ní wá.
Gbogbo ara mi ní.
Nínú nǹkan tá a dẹ̀ ń ṣe, oúnjẹ ẹgbẹ́ lọ́pẹ́ National Union fún wa. Tá a bá ṣiṣẹ́ ẹgbẹ́, ọ̀ fún wa lọ́fíìsì kankan tá a máa lọ.
Ẹni tó kàwé gan òríṣẹ́.
Wọn ò fún wa ní mínísírì kankan tá a máa lọ, àfi ká lọ ṣe union yìí. A dẹ̀ ṣiṣẹ́ fẹ́ gbẹ. Ṣùgbọ́n Musiliu Àyìndé Akínsànyà máa sọ pé òun nìkan lọ gbé gbogbo kíní ilé lọ́wọ́. Àwa táwa ṣiṣẹ́ ẹgbẹ́, ibo ní ká lọ? Ibo ní ká sùn sí? Ibo ní ká lọ tò sí? Ṣùgbọ́n Wàsíù Àyìndé, wàláì, bí ó bá yẹ fi ara ní wá láyé máa ní ẹ lára o. Gbogbo ibi tó bá máa ti ṣeré, kó yá máa lọ ṣe kíni, kó máa lọ gba sójà, kó dẹ̀ máa tẹ̀lé ẹ, kó máa lọ kẹjọ máa lọ sùn.
Fọmọ ọba.
Òun ló lè fi sèfù lẹ́yìn pé kó jáwọ́ nù nǹkan tó fẹ́ ṣe yìí. Jẹ́ kí Musiliu Àyìndé Akínsànyà kó máa lọ sábùjá tó ní kó lọ.
Ó dà kó máa wà lábùjá.
Kó fi Mustapha Adékúnlé lẹ̀ sẹ́kọ̀ọ́, kó fi lẹ̀ sẹ́kọ̀ọ́. Jẹ́ kí peace kó wọnú Nàìjíríà.
Nàìjíríà.
Kí peace bá wọnú Nàìjíríà, wàláì tàláì, Lagos State náà ní peace.
Àlàyé Kò sí wàhálà, ń bọ̀.
A dẹ̀ fẹ́ wàhálà fún bàbá wa, torí pé bàbá tó ń wá oúnjẹ fún àwọn ọmọ ẹ̀ ni.
Jagaban.
Àwọn ọba ládéládé kan náà ti sọ̀rọ̀ yìí náà. Kí ló wá dé? Ìwọ alágbe, alágbe lásán wò, wàá ríran wò sẹ́.
Alágbé.
Wàá ríran wò. Ìwọ tíra yẹ o sì fún wọn lọ́kàn balẹ̀ ni, o sì fún wọn lọ́kàn balẹ̀ pé wàá ṣe ni. Ṣùgbọ́n wọ́n tíra yẹ wò, kájọ wá kájọ máa ó ní wà láìtàláì, ó ní ṣerú ẹ̀ mọ́ láyé ẹ̀.
Ọ̀rọ̀ yìí pọ̀ nílẹ̀.
Láyéláyé ẹ̀, ò ní ṣerú ẹ̀ mọ́. Mo jáde wá fún ẹni o, wàá lò ṣe kan náà, o ṣe mímọ̀, wàá fi pín ìtàn. Àwọn ò fọ́ fún yín o.
Àwọn ò fọ́ fún yín o.
A fọ́ fún yín o.
Gàrà láwà.
Anybody tó bá wù, tó bá bí ìyá ẹ̀, kó jáde wá fún mi.
Wo ikú tá a máa jọ múlẹ̀ nínú eléyìí, bóyá orí tèmi kan ló ti máa bẹ̀rẹ̀, bóyá orí mi gangan ló ti máa bẹ̀rẹ̀. Ìyàwó Legacy kú, kò rí kọ́bọ̀. Ìyàwó Mohbad wa kú, ó lọ gbé 3 million fún ìyàwó Mohbad. Ṣé Mohbad bá a ṣe struggle? Ṣé wọ́n yìnbọn fún Mohbad ní pàkọ́ ni? Àbó mọ̀ pé èmi ni mo lọ gbé Legacy níjọ́ náà lọ́hùn?
Ẹ náà
Èmi mo gbé Legacy nígbà tí máa gbé àwọn mọ̀pọ̀ ti yìnbọn fún lọ́pọlọ, ọlọ́pàá ló pa. Orí struggle yìí dẹ̀ ni. Ṣùgbọ́n gbogbo kìíní tá à ń sọ yìí, ẹ ṣáà máa tra yẹ, ẹ má jẹ́ kéko gbiná.
Èkó má gbiná.
Ẹ má jẹ́ kí Èkó kó gbiná, ẹ má jẹ́ kí Èkó kó dàbí pé ah, kí ló dé, kí ló tún wá ṣẹlẹ̀ báyìí? Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan tí Lagos Island bá ti gbà, gbogbo Èkó ti gbà á nìyẹn o. Tí Lagos Island bá ti gbà á, tá ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, gbogbo Èkó ti gbà á nìyẹn o. So tó bá sọ fún wa pé ẹnu gómìnà wa ń rùn, ó sọ fún wa pé ẹnu aṣíwájú bàbá wa Bọ́lá Ahmed ń rùn, tó yẹ pé ìwọ Wàsíù Àyìndé, ìwọ nìkan ló ní sè, àbí ìwọ nìkan ló bí ire ní Èkó yìí àbí níjẹ̀bú tó ti wá, wàá wá fi hàn wá. Ìwọ gbé wá àbí kó lọ sọ, kájọ wa mọ nǹkan tájọ máa bára pò. Bára bá ṣe ní wá sí náà níṣe la máa ní ẹ lára. Gbogbo play tó bá gbà, gbogbo hall tó bá wà la máa dé. Wàá rìn, wàá rìn tí àwọn ọmọ ẹ̀gbọ́n tó bá yá, á kàn báàsì lórí àwọn ọmọ ẹni.
Olùsí àgbàlagbà.
Wàláì, tó bá yá báyìí, ó máa báàsì lórí àwọn ọmọ tó bí. Ìwọ àgbàlagbò òṣì, oníjẹkújẹ, Wàsíù Àyìndé, oníjẹkújẹ, oníjẹkújẹ, alájẹranjú. Gbogbo èyí tó gba ọ̀tún ẹ wo, wàá gbà. Ìwọ tíráyẹ̀ wò, àwọn òní kò má ṣe o, má ṣe. Èèyàn sọ pé bóyá kìíní ni ìwọ tíráyẹ̀ wò, ṣùgbọ́n mọ̀ ẹ́ pé wọn ò lè lọ, wọn ò lè lọ. Olú ọmọ ò lè lọ, olú ọmọ ò lè gbókùú sórí kó tún lòun fẹ́ fún fèrè. Kò ní gbé pósírù, ẹni tó gbé pósírù òun kì í fún fèrè.
Mo like orin yẹn bàjẹ́.
But èmi kàn mọ̀ dájú ni pé Wàsíù Àyìndé, wo, wàá ṣe ẹlẹ́yà. Wọ́n tíráyẹ̀ ṣoló lórí burúkú ni ẹ. Wọ Wàsíù Àyìndé, wàá ṣe, ó máa ṣe ẹlẹ́yà.
Sẹ́ni náà ò ní lè fẹ́ náà.
Ó máa ṣe ẹlẹ́yà lágbára Ọlọ́run. Gbogbo ọmọ olórí ọmọ ọba Ìjẹ̀bú tó jẹ́ yẹn, tó fèrú jẹ́ yẹn, wàláì, àsìkò yìí lọ́ máa tú díẹ̀, lọ́ máa gbà lọ́wọ́ ẹ̀. Ṣoló lórí burúkú ni ẹ, wàá rí nǹkan tá a máa ṣe fún ẹ. Owó atúlù atúlù àgbàlagbà, ọ̀bàyéjẹ́ àgbàlagbà, ó lè olójú kòkòrò. Gbogbo nǹkan tó ń jẹ káàkiri, kò sẹ́ni tó gbà lọ́wọ́ ẹ̀. Èyí táwọn àtúnfẹ́ jẹ lọ́wọ́ tó tún wá wáyàbò, wàá rí. Ó dìgbà náà nà, ó dàbọ̀, mo tún padà bọ̀.
Ó yá, kẹ́ tó padà dé, Ṣìàmánò ẹgbẹ́ sọ́ọ̀lẹ̀, Ṣìàmánò ẹgbẹ́gbára sílẹ̀. Kí ló dé kẹ́ tó padà dé? Ọ̀rọ̀ yẹn pọ̀ láàrin Yorùbá sí Yorùbá. Ẹ Alhaji Wasiu Ayinde, ara ń kan gásà wa tó ń sọ̀rọ̀ yìí, ara ń kan gásà wọn gan, inú ń bí wọn gan. Alhaji Wasiu Ayinde tó pọ̀rọ̀ yìí náà, ẹ mú nípa ẹ̀ máa play Tafasego, Mustapha Sego náà ti bọ́ta, ó ti sọ̀rọ̀, ó ti fohùn sílẹ̀ burúkú burúkú. Alhaji Wasiu Ayinde, tẹ́ bá mọ̀ nípa tó ń lọ ńlẹ̀, tẹ́ bá gbọ́ bí ọba yìí ṣe ń sọ, ẹ ti mọ̀ pé ara ń kan gásà, inú ń bí wọn láti sàlẹ̀. Tó bá pa Àbújá náà ní MC Olúọmọ máa lọ, tó máa jẹ́ kí ìlú tò, ẹ jẹ́ kó lọ. Kí Mustapha Sego di Èkó mú. Tó bá dẹ̀ yẹ pé kò ní rí bẹ́ẹ̀ náà, pé ó dàwé ràǹdì ni, ẹ jẹ́ kó rí bó bá ṣe máa rí tí òfin ní fa wàhálà. Wọ́n ní ẹ má jẹ́ kí Èkó laná, ẹ má jẹ́ kí Èkó ṣe kí ni, kí Èkó má laná. Tó lórin bá ti ń kọrin káàkiri gbogbo àgbáyé, tí ò bá blow, tó bá ti blow lẹ́kọ̀ọ́, ó ti blow, ó ti blow worldwide ni. Ó fẹ́ gbọ́ ọjà tó bá tà ní anywhere, tó bá ti mọ̀, tó bá ti gbé dẹ́kọ̀ọ́, tí Èkó bá ti tẹ́wọ́ gbà lọ́wọ́ ẹ̀, ó ti blow. Kókó lè kó ń kó, Èkó kì í kó ṣà, Èkó kì í kóra nù. Ẹ̀ráyè Yorùbá Nation tó bá ṣe rally, wọ́n ṣe ní ká má wá sẹ́kọ̀ọ́. Wọ́n kò tá bá wá sẹ́kọ̀ọ́, tó bá ṣí àwọn èèyàn lójú, tójú àwọn èèyàn bá là, Yorùbá Nation wọn kò máa dá dúró. Ọgbà ní Tinubu, wọ́n ń gbá epo lórí bàbá yẹn, ó ń sán, ó ń sán yányányányán lórí ẹ̀ ni. Ara tá à ń sọ fún yín lélẹ̀, ọmọ Yorùbá sí Yorùbá, àwọn ọba Yorùbá gan ò ní respect mọ́. Ohun tó yẹ kán dá sí, tó yẹ kán dá sí, wọn ni wọ́n ti ń dá sí. Ọba NURTW, ọmọ Yorùbá, ṣé kò tì í lójú? Ó tì èmi lójú gan. Ọlọ́run, ó dùn mí gan pé mò ń gbọ́ ọ̀rọ̀ NURTW. Ló lè jẹ́ owó wà ń bẹ o, wọ́n ń rówó, wọ́n sọ̀rọ̀ bílíọ̀nù, wọ́n sọ̀rọ̀ mítẹ̀rì 3 meter náà kàn ra bó fún ìyàwó Mohbad pé Mohbad kú. Wọ́n ní Legacy kú, ìyàwó òrìṣì lè kan gbà lọ́wọ́ MC. Bóyá arọ́ ni, bóyá òótọ́ ni. MC Olúọmọ, a sì ń dúró de part tìyín náà. Àwa wà mí bí yo, all eye ni à ń ṣùkò ojú wa sí.
A máa mọ̀. Tó bá ti tẹ́yìn náà bá ti sọ̀rọ̀ síta, àbáwọn ṣọ̀ǹgbẹ́ yín sọ̀rọ̀, tá a bá ti rí, a máa gbé jáde, a máa analyse ẹ̀. Àwa ò sí fẹ́ nìkankan, àdẹ̀bẹ́ nìkankan jà. Òjò ni mí, mi ò bẹ́ nìkan ṣọ̀tá o. Ẹni èjì rí ilé jí ń pa. Yorùbá wuyì, òjò ni mí, èmi ò bẹ́ nìkan ṣọ̀tá o. Ẹni èjì rí ilé jí ń pa. Àmọ́ ti dá ní lójú pé ẹni ìbínú wa èní roko síbi á ti jẹ, tó bá roko síbi á ti jẹ, èní pọnmi síbi á ti mu, tó bá ṣèṣì pọnmi síbi á ti mu, èní mọ̀nà tó máa gbà. Àwọn bàbá wa òbẹ́ ni àwọn ti kọrin. Òjò lèmi, mi ò bẹ́ nìkan ṣọ̀tá. Kí ilẹ̀ Yorùbá kó ti lọ ní déédéé, kó má sí wàhálà, kó má sógun, kó má sọ̀tẹ̀, kó má sí fìtínà. Wọ́n ní ẹ má yẹ kí Èkó laná. Ẹ wo olórí ọmọọba Ìjẹ̀bú, di olórí, kí ló máa ń pe olórí náà? The head, the owner of the head, ẹni tó lórí náà, olórí, the head of ọmọọba Ìjẹ̀bú. Yorùbá rí, mo ti gbóyìnbó jù. Ẹ wò bóyá ń sọ̀rọ̀ ibi tí wọ́n ti ń lọ, kẹ́ máa kó àwọn àmì dání, kẹ́ máa kó mọ̀pó dání, kẹ́ máa kó sójà dání. Torí kíni? Láàrin Yorùbá sí Yorùbá máa yín sì, kí ló ń bí nínú gangan? Ẹ pé ẹ̀yin ọba tẹ́ mọ̀ nípa ẹ̀, kó tó pé wọ́n máa lé àwọn ọba ní pure water ní party, kó tó pé ọba lọ party, a máa sáré, ọmọ wa mú adé pàdé ọba. Kó tó pé ọba lọ party, ọmọ wa mú ìrùkẹ̀rẹ̀ pàdé ọba tàbí ọ̀pá. Àwọn yìí, ara ń kan gáàsà, àwọn ojú wọn lé onú bí wọn. Wọn láwọn ti ṣiṣẹ́ fún ẹgbẹ́ wọn ní ẹgbẹ́ yìí, oúnjẹ ẹgbẹ́ náà pé NURTW fáwọn. Ẹ̀rí ọba lórí Elizabeth nígbà tó yẹ Tinubu wọlé tí wọ́n appoint ẹ̀, ẹ bóyá tú wèrè lẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Bẹ́ẹ̀ ni, because many of them tí wọ́n ṣiṣẹ́ fún APC, PDP, LP, they are not working for ìlú, they are working for their own appointment. Àṣírí lẹ́gbẹ́ tó ti ń jáde yẹn, appointment tí wọ́n ni wọ́n ń ṣiṣẹ́ fún. Ok, máa yìí sí bó ṣe ń bínú yìí nísìn, àwọn kan ń sọ̀rọ̀ lábẹ́lẹ̀ náà, kí ló ń bí wọn nínú? Bàbá Tinubu, Governor Sanwó-Olú, ẹ pè wọ́n, aláṣẹ nìyí, ẹ ń lẹ́ láṣẹ lórí gbogbo wọn. Ọba ló yẹ kó ba lórí everything. Tọ́rọ̀ bá ṣẹlẹ̀ gan, ká ní àwọn ìjọ, àwọn ọba náà ń pè ní ìjọba. Ẹ ó yẹ káwọn ìjọba kan lọ bá ọba nígbà kábíyèsí o, kan báyìí ló ń ṣẹlẹ̀. Àmọ́ lọ́wọ́ yìí sìn, kábíyèsí tó bá sọ̀rọ̀, councillor ló máa gba ilẹ̀kẹ̀ lọ́rùn kábíyèsí. Ṣèbó òní sìn, àwọn aláyé mi gbẹ̀ngù lóríta gbangba, àwọn ọmọ orí ìta, wọ́n ti sọ pé ẹni ọba tó bá ṣe mess, wọ́n ní wọ́n á lẹ̀ lóko. Aláì, ẹ wá record o. Tó bá lé ọba lóko, ẹ má record o. Tẹ bá record, kò ní dá. Tó tẹ bá record, àwọn máa play ẹ̀. Ẹni ọba tó bá lẹ̀ lóko, tó bá record ẹ̀, àwa máa play ẹ̀, a máa jẹ́ káwọn èèyàn rí for record purpose, for future reference. Ó máa wà lórí internet. Ibi tẹ́ ẹ bá wa dé ní ẹ̀yin ọba wa, ibi tẹ́ ẹ bá wa dé lélẹ́yìí. Gbáwèrè mi gbáwèrè, gbágọ̀jẹ̀ mi ò gbágọ̀jẹ̀. Tó bá yẹ pé láti wẹ́ná, ó ti wà nínú story history. A máa lọ sí Badagry, a máa lọ bẹ̀rẹ̀ àwọn history yẹn dáadáa. Ó wà náà pé àwọn ọba náà ta àwọn bàbá bàbá wa ni wọ́n ta wọn sóko ẹrú. Mo bẹ̀rẹ̀ títí pé omi tí wọ́n mu yẹn, báwo ni òyìnbó 10 ṣe máa wá máa kó èèyàn wa 50, 100, 2,000 lọ nínú ọkọ̀ táwọn bàbá wọn lè fún wọn ní ṣíkó lọ́rùn kí wọ́n ti ẹnu wọn bómi? Wọ́n fi kànga hàn wá tọ́nà àwọn èèyàn bàbá wa náà ṣe nǹkan sínú omi yẹn tí àwọn àwa ta jẹ́ ọmọ tálíkà tá à ń mu láwọn bàbá wa nígbà yẹn. Wọ́n láwọn ọba yìí náà ṣe nǹkan sínú omi tó fi kó àwọn èèyàn lọ. Èèyàn ọba wa ìṣe ẹ̀ wá rí nísìn, ṣáàbùkù kọ́ lélẹ̀, ṣé ẹ̀tẹ́ kọ́ lélẹ̀? For this man to say this only, for him to just say a máa lẹ ọba lóko, àbùkù gidi ni, ẹ̀tẹ́ tí ò dá ní. Nobody dare say a máa lẹ Queen of England lóko nígbà tí ìyá wà láyé. Ah, àwọn màámi ni, àwọn màámi ṣí o ṣí o, tó ń dún ṣí ó ń dún burúkú burúkú, ò lè sọ ọ. Ṣùgbọ́n impact wo lẹ́yìn ọba wa lẹ Yorùbá? Ibo lẹ́yìn wà ń sìn? Ibo lẹ dúró sí? Ibo lẹ dúró dé? Ẹ̀ ráyé wa bí ọmọ Yorùbá, ẹ̀ ráyé wa lóde. Àwa tá a fẹ́ràn Yorùbá, ẹnu wa ò tókè, ẹnu wa ò tọ́rọ̀. Mo ṣáà tí n bá sùn, tí n bá jí báyìí, ohun tí máa rò sùn ni pé báwo ni mo ṣe fẹ́ gbé Yorùbá lárugẹ? Tí n bá tún jí, ohun tí máa rò jí ni pé kí ni mo fẹ́ ṣe fún ìran Yorùbá tí ò fi ní parun. Ẹ mọ iye tẹ́gbà fowó shipping àwọn fìlà yàrá ṣe òkè tó lẹ́yìn mi, àwọn àdìrẹ́ tàǹtà yìí. Ẹ mọ iye tẹ́gbà lọ fowó shipping. Ẹ mọ iye tá fi ń gbé ẹrù.
Wọ́n fẹ́ gbẹ́rù lọlé, wàhálà. Wọ́n fẹ́ gbé láti ilé wá sí Bìlísì. Yet I am just trying all my efforts. Ẹ̀yin tẹ́ bá tí wo ìtàn àti lọ sí Abẹ́òkúta, ẹ̀yin tẹ́ bá tí wo ìtàn Abẹ́òkúta, mo ti post ẹ̀ láàárọ̀ yìí. Èyí kọ́ ni 30th of àbí 29th of December 2023. Mo ti post ẹ, lọ wò ó. Ẹ lọ wo àwọn bàbá tó jà fún wa, ẹ lọ wo sàárè wọn bó ṣe ń jẹrà mọ́lẹ̀. Wọ́n ní lift ti bàjẹ́, kò sí pé kẹ́ ẹ tún gbogbo ẹ̀ rékété, kí security wà, kó tún gbogbo ẹ̀ ṣe. Ṣẹ́yìn ọba tẹ̀tí ẹ̀ lè sọ̀rọ̀ fún Sunday Ìgbòho, Tinubu? Ìgbà tí Buhari wà ńbẹ̀ là ń pariwo, Buhari dẹ̀ ti kú ńbẹ̀ o. Ọmọ wa ní Sunday Ìgbòho o. Báwo ṣe máa ní free freedom, àwọn asset ẹ̀ tẹ́tẹ́ máa gbẹ́sẹ̀ kúrò lórí ẹ̀? Ṣẹ́yìn ọba tẹ̀tẹ̀ lè ṣé lè o ti máa di ẹ kò ti máa dẹ̀ sí báyìí, kọ́ lọ́ máa jẹ àṣẹ̀sín, torí ọba kan bá ṣe ẹ̀sìn, ojú ti ọ̀rẹ́ mi, ojú òtì mi. Wọn ò ní pé wọn ò pè yín lọ́ba Ìgbò, ọba Yorùbá ni wọ́n pè yín, ọba ilẹ̀ Yorùbá ò ní wọ́n pè yín. Tó má fi lè lé ọba kan ní òkúta, àbọ̀ wọ́n lé ọba kan ní, àbí ó dà pé ayẹta wà, ṣé ayẹ pure water ti wà, àbí ayẹ òkò, ayẹ òkúta ti wà? Wọ́n bá lẹ ọba lókúta, tó bá gbé sórí íńtánẹ́ẹ̀tì, Àjàsára máa gbé o, CNN máa gbé, BBC máa gbé, àwa náà Yorùbá Wuyì náà máa gbé. Ẹ̀yin tẹ́ bá ti follow mi, ẹ jẹ́ tètè lọ follow mi o. Ẹ tẹ notification bell yín kalẹ̀, subscribe. Tó máa lẹ ọba lóko, tó máa record, a máa gbé sórí kínní. It's not our fault for you to know, because nígbà yẹn, àwọn nǹkan tó ń record tí wọ́n kọ kalẹ̀ nípa àwọn ọba tó ta àwọn èèyàn wa fún ìgò ọtí kan, tó fi ta èèyàn 100, umbrella lásán ni wọ́n fi fún àwọn òyìnbó ní èèyàn 200. Now àwọn nǹkan àlùmọ́nì wa lẹ̀ ń gbà nísìnyí tẹ́fí. Ẹ mọ̀ pé ẹ pé ẹ̀yin tó bá tẹ̀ wá ń sìn, ẹ mọ̀ pé ẹ̀ ń tà wá náà ni, ẹ̀ ń tà wá ni, ẹ̀ ń tà wá lọ sóko ẹrú. Gbogbo visa tá à ń gbà yẹn, ayé ìgbà yẹn tiẹ̀ ń kó wọn lọ́fẹ̀ẹ́. Nísìnyí, àwa tó ń fowó lọ sóko ẹrú ni. Ẹ dẹ̀ kí ẹ kí ẹ tẹ bá ní kí Yorùbá Wuyì má wálé, tó bá wálé, a máa mú ní, because mo mọ̀ tó bá wá bẹ̀yìn ọba yẹn pé ọmọ Yorùbá Wuyì aláwọn lílọ yẹn tó máa ń sọ̀rọ̀ yẹn, ẹ̀yin ọba mi ò bẹ̀tẹ̀ wá fẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ gbowó lórí tèmi ná. Ẹ lọ ṣe nǹkan tó bá wù yín fún, àbí ìwà yín nìyẹn, ìwà yín ọba yẹn nìyẹn. Gbogbo ẹ̀ ló lákọsílẹ̀. Millions of Yorùbá Wuyi will stand up. Sunday Igboho ló wà lẹ́yìn odi yẹn. Ẹ pé bẹ́ẹ̀ ṣe mú sẹ́yìn odi ń sìn, gbogbo àwa ń tú jáde. Àwọn alálẹ̀ dey vex. Àwọn ògùn lákàyè, àwọn èṣù láàlú, gbogbo wọn, gbọ́n alálẹ̀ ilẹ̀ Yorùbá dey vex. Wọ́n ń bínú, wọ́n ń bínú. Ẹ̀yin ọba yìí, ẹ̀ mọ̀ ni, kò lè sí pé ṣe máa appease wọn. Wọn lábí amọ̀ ò ní gbẹ́kún ọmọ ẹ̀ kó má ta ti wèrè. Àwọn alálẹ̀ yẹn rí i pé ẹ̀yin táwọn fi ṣe olùṣọ́ fún àwọn ọmọ àwọn. Ọba dìde lórí àpèrè, Pásítọ̀ ọ̀rọ̀ Adébóyè jókòó sórí ọba Olúgbọ̀n òfin lè gbọ́n. Ó dìde lórí àpèrè, Pásítọ̀ Adébóyè jókòó sórí àpèrè. Ṣé ọba, ṣé ìwé ẹ̀yin náà nílẹ̀ lóko? Mo ṣe ń gbàgbà kan bọ̀ ń sìn tó ní mo sì máa gbé wá lẹ́yìn, mo sì máa gbọ́ba yẹn wá. Ọba olú ọba sọ pé ẹ òòṣà kínní kan òun lẹ lóko, òun gba láyà. Jẹ́rí yín náà nílẹ̀ lóko, wọ́n á lẹ̀yìn pure water. Ògún gbọ́, wọ́n máa lẹ̀yìn pure water, nothing go happen. Ẹ láṣẹ lẹ́nu ọ̀pọ̀ ọba fọ́n, kí ló ṣẹlẹ̀? Wọ́n máa lẹ̀yìn ragolis water gan. Ẹ ní ṣe nǹkan kan, army àti sójà lẹ máa lọ kó. Agbọ́ ìtàn ọba tẹ́nìkan sọ pé ẹ kíní kan kíní kan, èmi ló ń bá wí yá mọ́ gbó bọ́tí bọ́tí, èmi ló ń gbó mọ́ gbó lọ báwọn, tó sì ń gbó lọ báwọn, ó sì gbó tó fi kú ni. Where are those things? Ẹ̀dẹ̀ ń tàn wá ni o. Mo lè búra ẹ̀. Gbogbo èèyàn bá tó pé èmi ò bá òrìṣà ṣe, èmi mi believe nínú ẹ̀, mo lè búra ẹ̀ pé 99.9% ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá lẹ̀ látọ̀lá ẹni tẹ̀ ń tàn nǹkan sí. Ẹ jẹ́ tàn wá pé ìyẹn tó bá tẹ́ bá ti jáde láyé kán kí sí yín nísìn kínní kan kán gbé ọlọ́mọ ìkẹ́ lómi mí ìsìnjọ́ gbéǹde àlìkìyámọ̀ o. Torí ẹ̀ tán sí nísìn kínní kan, tán sí nísìn kínní kan, tó bá jí èdè tó bá ń sọ èdè ibẹ̀ yẹn, kò ní gbọ́, kò ní gbọ́. Àwọn ancestors ti tiẹ̀ á kàn pọ́n ọmọ àwọn kan mí, ọmọ àwọn kan miss àwọn òwúrọ̀ ọmọ àwọn ni. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu Tàfà Sego. Ọmọ ọ̀pọ̀ àwọn miss àwọn òwúrọ̀ ọmọ àwọn ibi tó ń tẹ̀ máa lọ já sí, torí ìsìn tó ń sin Ìsìn ibẹ̀ ló máa lọ já sí. Wọ́n máa ń sọ èdè bẹ̀ sí, kò ní gbọ́. Ebi á pa ṣégeṣége sẹ́lòmíì lára. Àní ẹ má ṣẹ̀sìn. Ẹ jẹ́ ká wò ná, ẹ jẹ́ ká wò ná. Yes, àwọn nǹkan tẹ́ believe lé yẹn, àwọn bá ti ń pẹ̀ṣẹ̀ nísìn, àwọn nǹkan tẹ́ believe yẹn, ẹ lọ fi face àwọn ọmọ, ẹ lọ fi face àwọn guys kójú ní yọ wá jà. Ẹ̀yin tẹ́ bá mọ̀ nípa ẹjẹ́ dìde, ẹ̀yin bá yín governors, senators, ẹ̀yin tẹ́jọ́ ń jẹ, tẹ́jọ́ ń ọba, tẹ́jọ́ ń jẹ, ẹ dìde. Ọba Tinubu, ẹ sọ̀rọ̀, ẹ má kàn bá Èkó jẹ́ o. Èkó ò ní bàjẹ́, Èkó ò ní bàjẹ́ rárá o. Ẹ má yẹ kàn bá Èkó jẹ́ o. Tó bá ti káàsì lẹ́kọ̀ọ́, ó máa káàsì gbogbo everywhere ni o. Tó bá ti ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, máa ṣẹlẹ̀ káàkiri. Ẹ̀jẹ̀ àgbọ̀ lẹ́nu Mustapha Seko, MC Olúọmọ, àǹdóde tí yín náà. Tó bá ti jáde, a máa bá yín gbé. Àwọ̀ wà bias ẹni àwọ̀ àfìsíbì kan. Peace làwa fẹ́ lẹ̀ Yorùbá. Later later, ìjọba jọ ṣe papọ̀ náà ni náà. Ṣé ẹ̀yin bọ́dà, ẹ má kì í ṣe fún yín o. Ṣé ẹ kì í ṣọ̀rẹ́ tẹ́lẹ̀ ni? Ìjà ló dé lórí dòwe náà. Ẹ ṣe ẹ pin ẹyìn kan fẹ́ẹ̀yàn kan, normal normal. Ẹ ṣí ẹ àsọmọ gbòòrò, ẹyìn kan fẹ́ẹ̀yàn kan. Tó bá ṣe lọ, ẹ kó lọ bẹ́ẹ̀. Tinubu, ẹ sọ̀rọ̀ o, ẹ má yẹ kó dógun lẹ̀ o. Mustapha Sego yá sọ̀rọ̀. Mustapha Sego, sọ̀rọ̀ bàbá mi.
Ẹ kálẹ́ o. Orúkọ mi Alhaji Mustapha Adékúnlé Àdìo.
Adékúnlé Àdìo.
Ọlárẹ̀wájú.
Sego.
Ètò ìṣègùn.
Olórúkọ màláìkà.
Àjàgùngbadé àkọ́kọ́, bàbá èbúté. Mò ń gbọ́ ìròyìn ẹlẹ́jẹ̀ kan lọ́sàn-án.
Òkè, ìròyìn ẹlẹ́jẹ̀.
Mo lè rò pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ìyẹn láti kọ́ mi sí n tó jẹ́ ìròyìn ẹlẹ́jẹ̀ tó dẹ̀ jẹ́ pé irọ́ nǹkan náà. Èní ìbáyìí, mo lọ kí Jímọ̀ lẹ́nu níbi tí president wa of the Nigeria tó ti kírun. Mo dẹ̀ kírun tó ń bẹ̀ mọ́ṣáláṣí Jímọ̀. Mo lọ sí ọ̀nà ńlá níbi tí mo ti fẹ́ fún àwọn aráàlú lóúnjẹ ọdún láti fi support Lagos State government àti fi support local government mi bí gbogbo ìlú ṣe rí, torí ìlú ò fara rọ.
Èyí náà pẹ̀lú òfà.
Ọlọ́run jẹ́ kí ògbẹ́ ṣe kí ni A tún dá jù báyìí lọ.
Ó dáa.
Ṣùgbọ́n náà ni mo wà tó ti ń pè mí pé Alhaji Musiliu Akínsọ̀yà, pé bóyá ó pè mí àti ẹ̀ síbì kan pé láti ṣe kí ni, pé kó lọ ṣe second time. Ìròyìn ẹlẹ́jẹ̀ ni o, ìròyìn ẹlẹ́jẹ̀ ni.
Ṣó ń kílẹ̀?
Lóòótọ́ náà fẹ́ pè wá, àmọ́ kò síbì kankan tó pè mí sí lẹ́nu ju gbogbo bí mo ṣe mú fún.
Ẹ ti gbọ́, wọ́n ní ìròyìn ẹlẹ́jẹ̀ ni. Mustapha Sego ni wọn ò pe òun àti MC Olúọmọ papọ̀. Ó ní ìròyìn ẹlẹ́jẹ̀ ni. Ó ní lóòótọ́ náà fẹ́ pe àwọn Alhaji Mustapha Sego àti Alhaji MC Olúọmọ, ọ̀rẹ́ ni wọ́n. Àwọn Kúdẹ̀lẹ́tì, àwọn Nàyàmù, àwọn pólì pópópó, gbogbo wọn jọ ọ̀rẹ́ ni gbogbo wọn, wọ́n jọ ń ṣe pọ̀ ní ohun tó wà níta nìyẹn o. Kò sí pé wọ́n jù mí lọ lọ́jọ́ orí mi tó mo láìka àwọn ọkùnrin sí ni wọ́n jù mí lọ lọ́jọ́ orí mi tó wá fún àwọn ní respect gan máa wọnú ara wọn. Tó bá dẹ̀ máa bẹ̀rẹ̀ wèrè báyìí, wèrè wọn máa extend gan. Wèrè orí àwọn ọkùnrin ó ju tàwọn obìnrin lọ. Àwa kàn máa ní rushing ni, àwọn á ní rushing bóyá pé àwọn náà bóyá wà yẹn start náà máa ní wọn ní finishing. Ògùn gbọ́. Ẹ̀yin náà wò ó ní wọn pa wọn papọ̀, wọn ò tí ì pe àwọn. Ẹ tẹ́ máa pè wọ́n, wọ́n ní téèyàn bá pẹ́ lórí mi, èṣìkéṣì máa ń báyàn níbẹ̀ ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń plan láti pè wọ́n pọ̀, ẹ bá wa pè wọ́n ní kíákíá. Ẹ pè wọ́n papọ̀ ní kíákíá, ẹ jẹ́ kí wọ́n yanjú ẹ̀. Ẹ ṣe ní ẹ̀yìn kan fẹ́ẹ̀yàn kan, gangan, yàrá kan fẹ́ẹ̀yàn kan, ọmọ kan fẹ́ẹ̀yàn kan, ẹ̀yìn kan fẹ́ Yorùbá wuyì. Ẹ bá wa ṣe ní yàrá kan fẹ́ẹ̀yàn kan, ọmọ kan fẹ́ẹ̀yàn kan ni. Ẹ má kẹ́yìn kan ṣe threesome nígbà téèyàn kan sùn lábẹ́ blanket tí ò sí nǹkan kan. No, ẹ má yẹ kó rí bẹ́ẹ̀. Kéèyàn kan má ṣe foursome, káwọn kan wá sùn nípa ikó, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Wọ́n ní kí MC máa lọ sí Àbújá. Tó bá pẹ́ Àbújá náà ló máa pay MC, ẹ jẹ́ kó máa lọ, kó fi Èkó lẹ̀ fún Mustapha Sego. Ṣùgbọ́n tó bá pẹ́ MC náà, òun náà ní ìkọ̀kọ̀ tó ní nínú tí ò ṣe fẹ́ lọ sí Àbújá yẹn, tó ṣe wò pé Àbújá yẹn náà àyọ̀ ò gbọ́dọ̀ dúró mi bíi ni, ẹ pè wọ́n. Agbẹ́jọ́ ẹnìkan dá wọn lágbá òṣìkà ni. Ẹ jẹ́ kí MC náà voice out, ẹ yẹ kó sọ tinú ẹ̀. Àwọn Sego là ń gbọ́, Tàfà Sego, Tàfà Sego, Abu Stainless ti jáde, gbogbo wọn ti jáde. Àti ìgbọ́lẹ́nu Kúdẹ̀lẹ́tì. Kúdẹ̀lẹ́tì ò tí ì sọ̀rọ̀, Kúdẹ̀lẹ́tì ò tí ì sọ̀rọ̀, MC ò tí ì sọ̀rọ̀. Àìgbọ́ o, àbẹ́yìn ti gbọ́.
Ẹ ti gbọ́ kó sọ̀rọ̀. Tó bá ti sọ̀rọ̀, ẹ jẹ́ ká gbá máa gbé síta. Bàbá Tinubu, ayé ìjọba Buhari, ìlú ò lànà o. Nílẹ̀ Haúsá, ọmọ yẹn máa ń ṣe cover the cover ni. Wọ́n máa ṣe ọmọ àbò, wọ́n máa ṣe ọmọ àbò, wọ́n máa ṣe ọmọ àbò ni. Tó bá yẹ ti káàsì lẹ́kọ̀ọ́, ó máa káàsì káàkiri ni. Tó bá ti dún gbà ó lẹ́kọ̀ọ́, ó máa dún káàkiri ni. Opportunity, èmi máa ń sọ fún yín, tó bá pẹ́ ní oore kan, Tinubu, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ jẹ́ aṣíwájú ilẹ̀ Yorùbá, tẹ́ ní oore kan tẹ́ fẹ́ ṣe fún ilẹ̀ Yorùbá, àsìkò tẹ́ lè ṣe lélẹ̀, àsìkò yìí gangan gangan lẹ lè ṣe oore yẹn fún ilẹ̀ Yorùbá, àsìkò tẹ́ wà nípò agbára yìí. Kì í ṣe pé nísìnyí wọn ni àwọn kan fọ́ra, àwọn kan ti bẹ̀rẹ̀ sí ní, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dun gbàù, wọ́n ti yin gbàù síbì kan, Òṣòdì ilé ti yin gbàù, Òṣòdì oko ti yin gbàgbàgbàgbàgbà, wọ́n ti yin gbogbogbogbogbò. Ẹ̀ẹ́n, ó ti wá di wàhálà, ó ti di if you enter me, I go enter you, if you syllable me, I go syllable you. Wọ́n jọ wá ń syllable ọ̀rọ̀, wọ́n jọ wá ń enter ara wọn. Ṣé bóyá wọ́n máa lọ nì? Àwọn tí wọ́n kàwé, àwọn graduate gan, wọn ò ríṣẹ́. Ṣé àwọn graduate máa gbọ́ pé wọ́n sọ̀rọ̀ 700 meter, 500 meter, 1 meter, 2 meter létí àwọn graduate tí wọ́n kàwé, torí wọ́n tó ń gbá lórí wọn, tí wọ́n ò ríṣẹ́, ẹlòmíì ò rówó jẹun. À ń káàkiri ṣe bá lọ sí Abẹ́òkúta, àwọn graduate yẹn apply, wọ́n apply lábẹ́ mi kùrùntù, the same way tí wọ́n apply fún kínní. Ṣé nígbà tẹ́mi bá wa ń bọ́ kẹ́ tó ṣe normal thing, nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní para wọn kẹ́ tó dìde, àbí? Ó long o, ó long. Tó kàn máa tó kàn ṣe fọ́ọ̀nì sẹ́mi. Ó ń ta àwọn ọba wa, Alhaji Wasiu Ayinde Màṣá Síkírù Síkírá, mi ò bá torogún wá, èmi ò bá torogún wáyé kéńké, èmi ò bá torogún wá, mi ò bá tó. Ẹ má fẹjọ́ mi sùn ká ó yẹ, ẹ má fẹjọ́ mi ṣèké, ẹ má rojọ́ mi fẹ́ni tí yóò fẹ́ràn mi. Mi ò bá torogún wáyé o, mi ò bá èmi àjò. Alhaji Wasiu Ayinde, ká tó máa jó síjó yín, kó tó pẹ́ máa bẹ̀rẹ̀ party, wọ́n máa wá ṣẹlẹ̀ àwọn èèyàn ní gò lórí. Táyọ̀ máa gbé abọ́ sẹ̀mó, ẹ tó ń jẹ sẹ̀mó lọ́wọ́, abọ́ sẹ̀mó ló máa gbé, máa bí òun gbé báàgì ni, a máa sá lọ. Ẹ dẹ̀ pé party tí yín ti kọjá pé party yín, àwọn atálíkà báyìí, àwọn big big people náà máa wá, àwọn prominent people náà máa wá. Dó sójà máa wá síbẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ kan tó pé ẹṣin òkọ́kú ni wọ́n. Sójà máa wá, security máa wá, àwọn ọmọ kan wà tó pé ẹṣin òkọ́kú ni wọ́n, wọ́n máa wọlé, wọn ò ní kọ̀ báwọn máa kú àbáwọn ò ní kú, wọ́n máa wọlé. Party tó máa yẹ ti wọlé, party yẹn ò lè go, kò lè go bẹ́ẹ̀ yẹn mọ́. Alhaji Wasiu Ayinde, báwo lẹ ṣe máa feel kí pépà máa gbé wípé Wasiu Ayinde play in kíní kan hòtẹ́ẹ̀lì, kíní kan ṣẹlẹ̀? Ní ìfẹ́ bẹ́ẹ̀ fún yín o, ẹ ti jẹ́ níwájú Ọlọ́run, jẹ́ kẹ́ ẹ dé èrò ẹ̀yìn o. Wasiu Ayinde play in kíní kan kíní kan, wọ́n fáwọn èèyàn, àwọn èèyàn gbèsè, wọ́n gbèsè ẹlòmíì tó gẹ fìlà báyìí, àga àwọn ìyá mi ò ní make up, ẹlòmíì tó yẹ pé kò lè tó ti ṣọ́ make up mọ́jú wọn bí dá, kò lè dúró níbi tó rú wà. Gbogbo èèyàn kan ló máa jẹ́ make up less Yorùbá wuyì. Gbogbo èèyàn kan kò lè dúró níbi tó rú wà. Àwọn highlander kíní kan, patch patch, wọ́n ti patch everything. Èmi náà like make up tó ti ṣe, tójú ti ṣeré kété, wọ́n ti wà ń pa, wọ́n ti ń jó ẹ́ Àyìndé mi wá sí igi Jẹ́gẹ́dẹ́ tí wọ́n ti ń jọ́ lọ́wọ́, tó wá ṣẹ́ẹ̀lì ìgò. Bàbá aláìmẹ́kọ̀ ẹ̀kọ́ obìnrin àkínpẹ́ sunkún, ẹlòmíì ẹ̀kọ́ wípé kọlà ni omi ẹkún, omi ẹkún pẹ̀lú foundation, wọn ò ṣeré o. Ogun Ọlọ́run gbọ́, omi ẹkún àti foundation àtàtíkè, wọn ò ṣeré. Lẹ́yìn máa pàwọn obìnrin wọn lọ sí party, wọn tún mú ọmọ àbẹ̀bẹ̀ dání àbí kán gbé fan, torí wọn fẹ́ kí omi kankan kó kan foundation yẹn ni pé bí cement tó ti ṣe é ṣe àwa lágbá yìí ju afẹ́ fine. Alhaji Wasiu Ayinde, báwo ló ṣe máa dùn nínú yín? Kọ́lá ẹ ṣe party tán, wọ́n wá lọ ń lé àwọn èèyàn, àbí ẹ̀ẹ́dẹ̀gbẹ̀mẹ̀ mọ̀pọ̀ wà kẹ́ máa lọ lójú ọ̀nà kan lọ dènà dè àwọn èèyàn kan, ṣe wọ́n léṣe. Wọn ò ní péré ajá kó má péré ìkòkò tán fi sè. Alhaji Wasiu Ayinde, do the needful, please sir. Ẹ má bínú sir. Olórí ọmọ gbogbo ọba ládéládé mi mọ́jẹ́ máa kí yín ni, àbí kí kábíyèsí la máa kí yín, àbí olórí ọmọ ládéládé o. Yorùbá wí, I do want to respect my culture. I love the way tí wọ́n ṣe tẹ́ aṣọ funfun yẹn, tẹ́ jòkó. Ah, mo ní culture mi rèé o. Fídíò yẹn mo download ẹ̀ ní, Mo tọ́jú ẹ̀ pé ha, tí márùn náà tó bá wọṣọ funfun yẹn báyìí, inú mi máa máa dùn ni. I don't know why. I just love seeing our elders níbi tó ti dá. Ṣùgbọ́n ẹ̀ ń jojú ayé, ẹ̀ ń jojú wa, ẹ̀ ṣe bí elders and leaders sí wa. Ẹ̀ Alhaji Wasiu Ayinde, kò ní easy o. Àwọn ọmọ yìí ti forí gbá bíríkì o. Àwọn tẹ̀ ń wò yìí, wọ́n ti sán orí, wọ́n ti sán orí mọ́símẹ́ǹtì, ara ń kan gásà wọn. Ṣẹ́yìn náà ṣe NURTW ni? NURTW, National Union Road Transport Workers ni wọ́n pè. Kò sí National Union Road Transport Workers Musician bẹ́ẹ̀. Bàbá, ṣé ń ṣe NURTW ni? Kò sí wàhálà, mo mọ̀ pé jack of all trade ni. Ìjẹ́bú nìyí, ẹ like owó gan. Mo rí pé ẹ̀ ń da màálù, ẹ ti ṣí hotel. Kò tèmi náà fẹ́ ni kíyàn wá industrious kó máa but ayé àwọn NURTW yẹn, tó bá ṣe wípé ó máa kú ẹrẹ̀ bá yín, bàbá, ẹ ṣe ẹ mí ní ẹ má jẹ́ bàbá sàlẹ̀ fún wọn, mí ní ẹ má dá sí, because àṣẹ má fi lára sùn náà ò dáa. Mí ní ẹ má dá sí, but níbi tọ́rọ̀ ń lọ yìí, ẹ jẹ́ kí wọ́n settle everything amicably, kó má di wàhálà. Mélòó ni Fúlàní pa wá kù nílẹ̀ Yorùbá táwa náà tún fẹ́ bẹ̀rẹ̀ sí ní para wa? Ah, ẹ dìde sọ̀rọ̀ yìí o, ẹ dìde sí kinní yìí o. Ẹ pe àwọn ọba tán lè bá àwọn people yìí sọ̀rọ̀, ẹ bi wọ́n kí ló ṣẹlẹ̀. Ẹ ṣe ní ẹ dá Ọlọ́run ló mẹjọ́ dá o, but bóníkálukú ṣe máa ṣe tó máa lọ amicably, jẹjẹmatically, systematically, gbadumentically, pẹ̀lẹ́pẹ̀lẹ́ matically, tí ò ní ní wàhálà pẹ̀lú anybody. Ẹ bá wa ṣe kó yanjú. Ọwọ́ ọ̀tún Tinubu lẹ́wà, nọ́mbà wọn wà lọ́wọ́ yín, ẹ pè é. Tọwọ́ tágbára tí yóò bá ka, tágbára àwọn ọba òde ẹ̀ka tó ti pọ́ máa lé ọ̀rọ̀ yẹn, àbí kò funny sẹ́yìn? Ọ̀rọ̀ náà funny sí mi. Ọmọ alẹ́, ọmọ alẹ́, àwọn ọba wa ló kó wàhálà. Ọlọ́ọ̀ ẹgbẹ́ sọ̀rọ̀, kí ló dé? Máa ẹ́ tà yín, máa kí fún yín, máa lẹ àwọn ọba wa lóko tó yí. Ọlọ́run ṣàánú mi. Lẹ́nu àwọn ọba wa, ẹnu àwọn ọba wa tí ó máa ká ọ̀rọ̀ mọ́, tó fẹ́ lọ fi adé orí gba òkúta ní títì, tó fẹ́ lọ fi ọrùn lẹ̀kẹ̀ gba pure water lẹ́yìn ọrùn, tó fẹ́ lọ fi bàtà tó yẹ kó máa fi tẹ̀ pa, tó fẹ́ lọ fi gba ṣẹ́lì. Ṣẹ́lì ò dá o. Tí èèyàn bá dúró, tó bá fún yàn ní ìgbájú, ọ̀tọ̀ nìyẹn. Tó bá ṣẹ̀lẹ̀ yàn, ṣẹ́lì lè gé etí bọ́. Ṣẹ́lì akọ kò ní wọ́n ṣe àfẹ́ báyìí púm etí yàrá ẹ̀ bọ́. Ṣẹ́lì ló burú jù nínú ìjà. Ìjà ṣẹ́lì ló le jù. Ẹ wò ó, wọ́n máa ṣẹlẹ̀ àwọn ọba wa. Wàá Wàsíù Àyìndé, ẹ má bínú, ẹ wá nǹkan ṣe sí, ẹ dìde sọ̀rọ̀ yẹn. Bó ṣe ń lọ yẹn ò dáa. Ẹ dìde sí, ẹ dìde gidi ni, ẹ dìde sọ̀rọ̀ yẹn. Ẹ pa tó bá tún já síwájú tí yín, àwọn ọba tó bá wọ̀ pé bóyá ẹnu wọn lè ká àwọn people yìí, because gbogbo yín lẹ mọ̀ wọ́n o. Àwa náà mọ̀ wọ́n, ní nọ́mbà gbogbo yín lọ́wọ́, ẹ̀yin náà ní nọ́mbà wọn lọ́wọ́. Ojú ti là, bèbí ti ṣẹ́, gbogbo wa ti mọ̀. Ẹ̀yin ní nọ́mbà wọn náà ní nọ́mbà yín, ẹ pè wọ́n pọ̀, ẹ yanjú ẹ̀, ẹ yanjú ẹ̀. Olórí ọmọọba ò tùhálẹ̀ o, Jagaban tùhálẹ̀ o, àwa wà bíbí ogun gbọ́ bẹ́ẹ̀ ṣe lé wa sẹ́yìn òdì ìkàlẹ̀ rò bẹ́ẹ̀ ṣe fún wa. Ṣùgbọ́n ọ̀tá tó lé mi débi tí mo dé, ire ló fi ṣe. Torí tí n bá wà Nàìjíríà, mi ní lè sọ àwọn nǹkan tí mò ń sọ. Ẹ ti ní kàn gbé mi olèmí náà ṣe wá sí Nàìjíríà, mo wà bíbí, ẹ wá gbé mi. Ẹ̀yin àgbàyà burúkú yìí, Ọlọ́run á ṣàánú ẹ ṣáà má bà ẹ má balẹ̀ Yorùbá jẹ́. Ọlọ́run á ṣàánú yín. If you are seeing me for the first time, ẹ fẹ̀sùn sókè yẹ ẹ̀sùn kí rí kí ẹ̀ ń tà yín. Ẹ bá rí mi for the first time, Yorùbá Wuyì lórúkọ tèmi, Yorùbá Wuyì ni mo ń jẹ́. I am the one and only Akalolo of Yorùbá land. Adáwọn ọlẹ Yorùbá wọn jọ ọmọ ọlẹ Yorùbá eléyìí tí ò pè méjì abẹ ní ọmọ òṣèré pààrọ̀. Ẹ ló máa pa orí àwa yìí wọn adéwájú ìjọba MC Olúọmọ, à ń retí tí yín náà. Ẹ sọ̀rọ̀ sáyẹ ká gbọ́ nǹkan tẹ́ fẹ́ sọ náà. Ẹ jẹ́ ká gbọ́ kí ló ṣẹlẹ̀, báwo ló yẹ ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ online, àwọn oríṣi online judgement, online sọ̀rọ̀sọ̀rọ̀, online àwọn bá yín pín, àwọn bá yín ṣí ẹ bá wá ṣí ẹ káàkiri káwọn èèyàn rí wetin dey happen. Ẹ wá dá wàhálà alẹ́ o. Ebi ń pa wá nílẹ̀ Yorùbá, ẹ yẹ kó rí pé o ebi ń pa wá. Ẹ má dá, ẹ súnmọ́ ajíjẹ, ẹ má dá wàhálà alẹ́ ẹjọ́ torí Ọlọ́run. Àwọn ìyá wa, ebi ń pa wọn. Tó bá ti bẹ̀rẹ̀ wàhálà ń sìn, wọn ní lè lọ sí ṣọ́ọ̀bù, wọn ní lè pàtẹ, everybody máa sáré káàkiri. Bìlísì mọ̀gánà ti ṣẹlẹ̀ nìyẹn. Àwọn guys wọn tún máa fọ opportunity, àwọn ọmọ ṣúbì wọn máa fọ opportunity, máa lọ gbá àwọn ìyá wọn, máa já báàgì gbà, wọn máa la àwọn èèyàn mọ́lẹ̀, máa fá àwọn èèyàn mọ́lẹ̀.
Wọ́n máa gbà nǹkan lọ́wọ́ wọn. Kò ní nice bẹ́ẹ̀. Ọlọ́run, ẹ bá wa yanjú ẹ, ẹ yanjú ẹ láàrin ara yín. Ẹ má kó bá wa nílẹ̀ Yorùbá. Ebi pa wá, ebi, no security. Àwọn kan tó gbà ní yẹn wọlé, wọ́n bẹ̀rẹ̀ sí máa, wọ́n tún gbọ́ Èkó, wọ́n bẹ̀rẹ̀ máa já àwọn èèyàn gbé. Àwọn Tàfà Sego àti MC ló ń jà, àwọn ọmọ MC ló gbé kinní kan, àwọn ọmọ Sego ló gbé kinní kan. Ẹ̀jẹ̀ nígbà pàwọn ará àbí ti wọlé. Wọ́n wà láàrin already náà. Èyí náà mọ̀ pé wọ́n wà láàrin àbẹ́ mọ̀ ẹ mọ̀ ìgbà náà ṣe ẹ̀bọ́ kí kinní kan, bàtà tó ń jò kinní kan, wọ́n wà láàrin wọn already. Tó bá dáwèrè lẹ̀, ògiri yín tó lanu, aláàmú máa wọ ọbẹ̀, wọ́n máa ṣe fún yín bàjẹ́ bàjẹ́. Ẹ máa rò bẹ́ẹ̀ ilẹ̀ ń bára yín jà. Ẹ mọ̀ wípé àwọn kan wà àti wọ́n ti rẹ́rọ́ ọmọ Yorùbá sínú. Ọmọ ẹ̀ńtà yẹn, ara yín máa balẹ̀. Ẹ máa ṣe bí ẹni pé ẹ̀yin nìkan. Ẹ wò mí, orí jù báyẹn lọ o. Ẹ tó bá fẹ́ ra aṣọ òkè, ẹ pè mí. Lamẹ́ríkà ní London ní kódà tẹ́ bá wà ní China, anywhere tẹ́ bá wà, tẹ́ bá fẹ́ in bulk, tó yẹ pé ẹ fẹ́ ṣe party, ẹ pè mí. A máa send samples sí yín, tàbí kẹ́ send yìí tẹ́ bá fẹ́ sí wa. A ní àwọn aṣọ òkè onídídán, a ní èyí tó jẹ́ cotton, a ní olówó, a ní tayé àtijọ́, a ní fìlà tó máa ṣe ẹ̀, ìró, ìpèlé àti gèlè, a ní àdìrẹ, a ní bàtíkì. Tẹ́ bá fẹ́ lọ́tọ̀ọ̀tọ̀, ó wà. Tẹ́ bá dẹ̀ fẹ́ papọ̀ pé mummy àti daddy, irú aṣọ tẹ́ ń wò lẹ́yìn mi, ó ní fìlà, gbogbo ẹ̀ ló ní fìlà. Mummy àti daddy fẹ́ jáde, ó wà. Daddy nìkan, ó wà. Ẹ̀yin èèyàn wa, ẹ máa wọṣọ wa, ẹ máa gbé lárugẹ, ẹ support brand mi. Ẹ adẹ̀ tí ń káàkiri, ẹ subscribe, ẹ máa wo. Àti lọ sábẹ́kúta lẹ́nì, ẹ mo ti post ẹ̀. Ṣódẹ̀kẹ́ of Ẹ̀gbá land, gbogbo owó tẹ̀ ń rí yẹn, kíní kan, ah, wọ́n dákọ̀ 700 meter. Mo post, àyà àwọn èèyàn jára wọn bù máa ṣọ. Kò sí wàhálà. Yorùbá Wuyì lórúkọ tèmi, Yorùbá Wuyì ni mo ń jẹ́. See you on the next show.